ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بنعمته تتم الصالحات، ثم الصلاة والسلام على خير الأنام محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. ثم أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. والسلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ síwájú Ọlọ́run, ọba tí ó ṣẹ̀dá wa, ó ní kí a máa bẹ bíbẹ wa kí ó máa rìn lórí ìjẹ́ mùsùlùmí. Ọba náà ni a dúpẹ́ fún. Ọba yìí, òun náà ni ọba tó fi iṣẹ́ fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sí gbogbo àgbáyé látòkè délẹ̀. Iṣẹ́ wo ló fi rán? Iṣẹ́ ń pé a gbọ́dọ̀ rí ẹ̀sìn mìíràn mọ́ lẹ́yìn Islam. Gbé Islam nìkan ni kí a ṣe, nítorí pé ọba tí ó ní Islam, òun ló dá gbogbo ayé. Ànábì wa jẹ́ iṣẹ́ yìí bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ó wá fi wálẹ̀ lórí ìmọ́lẹ̀ títí ó fi lọ. Ìmọ́lẹ̀ yìí kò síbi tí ó tàn ká dé, ẹni tí ó fẹ́ gbà ní onígbà, kọ́lọ̀ má ṣe wá ní agbọ́mágbà. Ànábì yìí dájúdájú Ọlọ́run ló ń sábà bí oríire fẹ́nìkọ̀ọ̀kan wa. Ìdí eléyìí, abẹ́ Ọlọ́run ọba àlèkè ọlá, ọba tí ó ju gbogbo nǹkan lọ, tí gbogbo ìkẹ́ sì ń bẹ ní ọ̀dọ̀ rẹ̀, wípé kó bá wa ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kó bá wa ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn ará ilé ẹ̀, láwọn ẹni tí wọ́n sin lọ́wọ́n ọba pẹ̀lú ẹ̀, Kó bá wa ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn sọ̀hábà, àwọn ẹni àpọ́nlé, àwọn ẹni yìí, kọ́lọ́n jẹ́ kí alkiyama wọn kó dá, kó dùn fún wọn ju ayé wọn lọ. Ọlá àánú Ọlọ́run àti àyèpé méjì rẹ̀ kó máa jẹ́ ti gbogbo wọn látòkè délẹ̀, àti gbogbo àwọn ẹni tí wọ́n fi tẹ̀lé ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi di ọjọ́ àjínde, ọjọ́ ìṣirò iṣẹ́, ọjọ́ tí Ọlọ́run bá tí ó san kálukú ní ẹ̀san iṣẹ́ tó gbé ayé rẹ̀ ṣe, tí Ọlọ́run bá ò ní ṣàbòsí ẹnì kankan. Kí Ọlọ́run bá àlèkè ọlá kó dákun kó jọ̀ọ́ jàre. Ọjọ́ náà má jẹ́ ó ṣòro fẹ́ni kankan wa, kó jẹ́ ọjọ́ kan tí ó dùn fún wa ju ọjọ́ tá lò láyé lọ. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn eléyìí, a kí gbogbo àwọn ẹni tí wọ́n ṣe àgbékalẹ̀ ètò yìí, àwọn ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe, a kí wọn púpọ̀ nípa iṣẹ́ tí ó lágbára tí ládàpọ̀ nínú ẹ̀ tí wọ́n gbé dání yìí, tí ó sì rẹ̀ wọ́n kò sún wọn. Gbogbo ìgbésẹ̀ wọn àti ọ̀rọ̀ wọn, ìṣesí wọn, gbé báwo ni kìíní yóò ṣe máa lọ tí ò ní kú. A kí wọn púpọ̀, àwa bẹ̀ Ọlọ́run fún wọn bí kọ́lọ́run kó bá wa dúró tì wọ́n, kọ́lọ́run kó lákìísí wọn, kó ràn wọ́n lọ́wọ́ lórí iṣẹ́ náà nígbà tí wọ́n bá ń bẹ láyé. Tán bá kú tán, kọ́lọ́run má jẹ́ kí iṣẹ́ náà kó kú láyéláyé, kó sọ di sọ́dákò járíyà fún wọn, kó wá yọ àwọn olùmọ̀ tó tọ́ níbi ẹ̀sìn, kó yọ lára àwọn ọmọ wọn tí wọ́n bí láyé, kó lè bá fi máa jẹ́ ẹ̀san lórí ẹ̀san fún wọn nípa iṣẹ́ wọn tí wọ́n gbé lọ́wọ́. Àwa kí gbogbo àwọn olùmọ̀ ńláńlá, àwọn ẹni Ọlọ́run tí wọ́n ń gba bí báyìí kọjá, tí wọ́n ń fi ọ̀rọ̀ fi ṣe ayé láǹfààní níbi ọ̀rọ̀ Ọlọ́run yìí àtọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A kí wọn púpọ̀ bí wọ́n kú iṣẹ́ o, kọ́lọ́n kó bá wa pín wọn lérè, kó san wọn lẹ́san rere, kó bu ẹnì kọ̀ọ̀kan wọn láṣìírí, kó wá ṣe àlékún mímọ̀ kó wá, kó má ṣe wá lẹ́ni tí ń sọ ìfẹ́ inú tó yàtọ̀ sí ohun tọ́lọ́run sọ Ànábì sọ, kó wá bo kálukú wa ní àṣírí látòkè délẹ̀ pẹ̀lú orí àwọn ẹni tí wọ́n gbé ètò yìí dání tí a mọ̀ sí Dr. wa Abdulrahim Shitu Thani, fi kárí gbogbo àwọn olùmọ̀ náà látòkè délẹ̀ láì dẹ́nì kankan sí ibi tá a bẹ́ kù sí, kí Ọlọ́run bá lè kí ọlá kó tún ẹnì kọ̀ọ̀kan wa ṣe níbẹ̀. Àwa kí àwọn amójú ẹ̀rọ bí kan kú iṣẹ́, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rere o, kọ́lọ́run kó dúró tì yín jù báyìí lọ. Àánú Ọlọ́run ọba ń kọ́ kó bá yín gbé kalẹ̀, ẹ̀ ní ṣìṣe o, ẹ̀ sì ní ṣí ẹ̀sìn sìn, ẹ̀ ní rí ẹ̀sìn míì mọ́ lẹ́yìn Islam lágbára àánú Ọlọ́run àti àjùlọ rẹ̀. Lẹ́yìn eléyìí, ohun tí ó máa jẹ́ ọ̀rọ̀ lénìí tá fi ṣera wa láǹfààní níwọ̀nba àsìkò tí ń bẹ níwájú wa, òun náà ni ọ̀rọ̀ nípa pé kí ni ìyàtọ̀ tí ń bẹ nínú àdánwò àti ìbáwí Ọlọ́run. Al-farqu bayna al-ibtila wal-uquba. Ìyàtọ̀ ní ń bẹ láàrin àwọn méjèèjì. Eré ẹ̀ ni a sọ̀rọ̀ sí fúnra wa ní èní, torí pé kìíní báyìí ó ń dàrú mọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lójú, débi pé kò ní mọ ìgbà tí òun wà nínú ìbáwí Ọlọ́run, dépò tí ó fi mọ̀ pé ìbáyìí o, Ọlọ́run fi ń gbé ìwà sí tòun fi ń gbé ìyẹ̀wò ní pé ṣóun sì wà ńbẹ̀, ṣóun sì mọ òun Ọlọ́run ní Ọlọ́run ọba. Ẹ̀dá ò ní mọ̀, Mo wá ṣẹ̀mí láyé náà lọ́pọ̀ débi pé ó lè wá kú tán kó dá kìyàmà, kọ́lọ́hun wá sọ pé lábájá ọmọ lábájá òyí ṣèyàn lọ́dọ̀ wa o, ẹranko ní ẹ́, kò wá ní mọbi tí ó gbà mọ́. Kọ́lọ́hun má ṣe ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa bẹ́ẹ̀. Àkọ́kọ́, àmì wò àbí àdánwò, Ọlọ́run ọba àlékiọlá ó ti ṣe àlàyé fún wa ní Al-Qur'an, Suratul Baqara, wípé tá bá ti ń bẹ láyé, tá jẹ́ mùmìní, tá jẹ́ mùsùlùmí, àwọn nǹkan kan wà tó já sí pé iná rẹ̀ ò ní kó lára wa láyé àti láyé títí a fi kó láyé náà. Ọlọ́run sọ eléyìí báyìí láti fi sọ fún wa pé kó dá wa lójú pé bẹ́ẹ̀ ni kò ní ṣàìṣẹ. Gbogbo ẹ lè má jẹ́ tẹnìkan, ó sì jẹ́ tẹnìkan gbà míì. Ó bá ṣe wọ Ọlọ́run ọba ńkọ́ ní máa ń pín nǹkan rẹ̀ ní òdiwọ̀n bí ìgbàgbọ́ ẹ̀dá bá ṣe mọ láyé, bẹ́ẹ̀ náà ni nǹkan náà fi máa jẹ́ títí ẹ̀ títí yóò fi pàdé Ọlọ́run ọba. Kí ni tọ́lọ́run sọ? Ọlọ́run ní wala nabluwannakum bishay'in minal khawf wal ju'i wa naqsin minal amwali wal anfusi wath thamarat wa bashiri sabirin. Ọlọ́run ní ẹ má ṣe iyèméjì, ẹ gbé sẹ́mi kó dá yín lójú ń pé dájúdájú àwa Ọlọ́run ọba, àwa Ọlọ́run, àwa tọ́lọ́run sọ síbẹ̀ kò tọ́ka sí pé Ọlọ́run ọba pípọ̀ kọ́ o. Ọlọ́run sọ láti fi ṣe àgbéga fúnra rẹ̀, káwa gan fi mọ̀ ń pọ́ Ọlọ́run ọba ń kọ́ ọba tá a máa ń gbéga ni, tá a máa ń gbé tóbi ni. Nítorí pé ẹnìkan kì í jẹ́ àwádé ní ọ̀rọ̀ Yorùbá, àbá ti mọ̀ bẹ́ẹ̀, ǹjẹ́ Ọlọ́run bá ń kọ́ ọba kan ṣoṣo ni. Ó lo gbólóhùn yìí báyìí, ó fi ṣe àgbéga fún rẹ̀ ni. Ó ní dájúdájú nàbìlò wánàkùn á dán yín wò, àmì yín wò, nítorí pé ẹ̀yin náà ti dúró dùn pé ẹ gba àwọn Ọlọ́run ọba gbọ́, ẹ dúró dùn pé mùsùlùmí tòótọ́ ni yín, ẹ dúró pé ẹsẹ̀ tàwọn méjèèjì ó rinlẹ̀ lérí gbogbo tọ́lọ́run bá fẹ́ lérí súnà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìdúró bẹ́ẹ̀ lẹ dúró, ṣùgbọ́n àwọn omi wò gbéṣẹ́ bẹ́ẹ̀ náà ni àbí ti ìtànjẹ. Ẹ̀rí pé mo sọ lẹ́ẹ̀kan pé mùmìní àbí mùsùlùmí, kálí bá fi mú ìyàtọ̀ ń bẹ lẹ́ẹ̀kan náà láàrin mùsùlùmí mùmìní àti ẹni tí kìí ṣe mùmìní àtẹni tí kìí ṣe mùsùlùmí. Ń já sí pé ohun tá à ń sọ yìí, kèfèrí jáde kó nu ẹ̀, ìyẹn tó jáde kó nu Islam tí í ṣe mùsùlùmí, ó jáde kó nu ohun tá a sọ yìí. Ǹjẹ́ Ọlọ́run bá ní òun máa dán wa wò pẹ̀lú àwọn nǹkan kan nú àwọn nǹkan tí ń bọ̀ yìí. Minal khawf, ìbẹ̀rù, ìbẹ̀rù jẹjẹ. Ọlọ́run bá ní òun máa jù ságbolé wa, òun máa jù síbi iṣẹ́ wa, òun máa jù sínú mọ́tò fún wa, òun máa jù sínú kẹ̀kẹ́ tá a bá ń gùn, òun máa jù sí eré ọ̀nà tá a bá ń tọ̀, láti fi wò pé ṣé ẹ sọ ń pè mí Ọlọ́run ọba ni àbí ẹ tún ní ẹlòmíì inú ẹ̀mí tẹ lè gbé ìgbàgbọ́ bẹ́ẹ̀ fún. Ló fi já sí pé gbogbo ẹnikẹ́ni tí ń bá rìn, tí ń jẹ, tí ń mu nínú ìfọ̀kànbalẹ̀ láyé, kó máa ní ìran kan pé ọba mi ọba àlékè ọlá ń bọ̀ pẹ̀lú ìfòyà ńjọ́ kan o, kó má bàbá ní òjijì. Ihun tọ́lọ́hun sọ yìí ìfúnnilára ló jẹ́. Ń gbé máa wà pẹ̀lú ìfura ní gbogbo ìgbà ń pé tí ń bá ń bẹ nínú ìfọ̀kànbalẹ̀ nínú ilé mi níjọ́ kan ìfòyà lè dé lójijì, nítorí pé Ọlọ́run bá ti sọ tipẹ́tipẹ́ tí mo sì ti gbọ́ tipẹ́tipẹ́ Lílò nìkan ni ó ṣẹ́kù. Ǹjẹ́ ìfòyà yóò máa wáyé àbí kó wáyé nínú ìlú látòkè délẹ̀ ní gbogbo ìlú pátá, lérí ìbẹ̀rù ni wọ́n wà tí ó máa jẹ́ àmìwò, àdánwò, ìdánwò látọ̀dọ̀ Ọlọ́run, kọ́lọ́run bá lè fi mọ àwọn talent tó jẹ́ ti tèmi Ọlọ́run ọba gangan. Tó bá dé, kí ló yẹ ká ṣe sí àmọ́ abẹ́. Wàljú èkejì nìyẹn, ebi. Ọlọ́run bá ní ìmọ̀ jù sí yín lágbádá láti fi mì yín wò, láti fi dán yín wò, láti wo ìgbàgbọ́ yín pé báwo ló wà sí mbẹ̀, ṣé yóò fì ní àbí yóò jò àbí yóò lọ pátápátá. Ebi nínú tọ́lọ́run fi ń dán yàn wò láyé, ọ̀kan ló jẹ́nu ẹ̀, tó já sí pé gbogbo àwa tí à ń jẹ, tá ń yó, tá ń mu, tá fi ń gbé òǹgbẹ lọ, ẹ jẹ́ kó wà nínú ọpọlọ wa pé níjọ́ kan ọjọ́ kan, Ọlọ́run ọba àlekè ọlá yóò padà ká ohun tí a mọ̀ sí ayọ̀, yóò ká kó nu ìgbésí ayé fún wa. Àmúyó yóò gbé kó nu ìgbésí ayé fún wa láti fi mì wá wò ń pé ṣá wà ń bẹ̀ àbí à sí ń bẹ̀, àti ń pé kó fi fi nǹkan kan fi ṣe àpèjúwe fún wa pé ǹjẹ́ ẹ rántí àwọn ẹnìkan tí wọ́n ń ṣẹ̀mí lórí ìwàsí báyìí tó yẹ kí ṣàánú fún wọn. Ǹjẹ́ ebi mùmìnì tó tọ́ ó ní láti nínú làákàyè pé bóun bá ń jẹ tóun mu ọjọ́ kan wà Ọlọ́run rẹ̀ ibi sí òun, kódà yóò lágbára débi pé owó tó fi ra oúnjẹ ó wà lọ́dọ̀ ẹ báyìí, ò ní rí oúnjẹ náà rà, bí kò rí oúnjẹ náà, ihun tó fẹ́ tó wù ẹ́ ò ní rí, tó sì gbọ́dọ̀ jẹun tó fẹ́. Bákan náà nínú tọ́lọ́run bọ́ ní ẹgbà síbẹ̀, wa naqsim minal amwal. Ọlọ́run bá ní nínú tí fi máa dán yín wò láyé pé ẹgbà síbẹ̀ ní pé kí owó yín tó ti pọ̀ tẹ́lẹ̀ rí, kí n na ọ̀pá ń pé kó máa dínkù, kí n ná sí, kí n ná sí fún yín. Ọlọ́run bá nínú àwọn nǹkan tí fi máa dán yín wò láyé, ẹ̀dínkù owó òun náà wà ọ̀nà ló fi já sí pé gbogbo ẹnikẹ́ni tí irúfẹ́ nǹkan báyìí bá kàn, báwo ló ṣe yẹ kó wà lẹ́ni tó jẹ́ mùmìnì ni o, mùsùlùmí tó tọ́, mùmìnì pé kí n tẹ́ bá wọnú ọkàn ẹ̀sẹ̀, kò sí ìwà ẹbọ ìbòrìṣà kankan nínú ẹ̀mí ẹ̀, ó jìnnà sáwọn ẹ̀ṣẹ̀, ó páyà Ọlọ́run. Ọlọ́run wá ní pẹ̀lú bẹ́ẹ̀ náà ń gbà síbẹ̀ ni gbà síbẹ̀, owó kó máa dínkù. Ṣọ́ ẹ kó já sí pé ńgbà tọ́lọ́run bá ní kó máa dínkù, gbàyẹn láwa ká ọ sàrà á kà sínú pé kí ni a ṣe sàrà àmà torí pé owó náà gòkè la abadan. Bí bẹ́ẹ̀ kọ́, gbà tó mi ti ń dínkù, ń di owó oṣù yá mi ń dínkù, àbí mi ní fún wọn rárá mọ́, torí pé Ọlọ́run bá ń kọ́ gbé àdánwò sínú ìgbésí ayé fún ẹ. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn ìyàwó àtàwọn ọmọ mi ń kọ́ wọ́n máa sọ́fà nítorí pé ọjà náà ò lọ sí iwájú mọ́. Ó gbàgbé àdánwò Ọlọ́run ọba ni, ó gbàgbé ìdánwò tọ́lọ́run fẹ́ ṣe fún ẹni. Ẹ dákun, ẹ má fọwọ́ tẹ̀lé mi ká lọ nípa àwọn nǹkan tí mo sọ yìí báyìí, kálíbà fi mọ ìyàtọ̀ tí ń bẹ láàrin àdánwò àti ohun tí a mọ̀ sí ìbáwí Ọlọ́run, ìyà Ọlọ́run ọba. Ẹni pé má gbàgbé o, gbólóhùn mùmìnì tí mo sọ káàdì mú dáadáa, mùsùlùmí tí mo sọ káàdì mú dáadáa, kékeré yìí lè bá fi yé dáadáa. Ǹjẹ́ ìdíkù owó tó bá bẹ́ ọmọ ìyá mi nínú Islam, rántí ìgbà tálékún bẹ pẹ̀lú ẹ̀, ta ló rojọ́ fún? Ìgbà tẹ́lẹ̀ yìí wá dé, ọ̀wá ń rojọ́ káàkiri nísìn, kò síbi tó ti gbà. Rojọ́ fún àwọn àfà adárunṣe, rojọ́ fún àwọn ológun, rojọ́ fún àwọn mọ̀pẹ́, kọ́dà ọmọ tí ó yẹ kó dá dúró, rojọ́ fún títí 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 tí nípa ń pọ́lọ́hún ní owó náà kó dínkù. Kí wàá ní tọ́lọ́hún yọ kónú ẹ̀ náà gan-an kò sí wò. Ǹjẹ́ Ọlọ́run bá ní ìmọ̀ jù sí lágbádá lẹ́ni tó fi máa mì í wò. Wal anfus, Bákan náà, àwọn ẹni tẹ́ nífẹ̀ẹ́ sí nínú àwọn èèyàn yín tó súnmọ́ yín, àwọn ẹbí tó súnmọ́ àtàwọn ẹbí tó jìnnà, Ọlọ́run ní dídí máa gba ẹ̀mí wọn lójijì nígbà tẹ́ ẹ lérò. Ń fi jó yín lọ́kàn, ká fi wò yín pé ṣe sì wà ń bẹ̀ náà lóòótọ́, àbí ẹ̀ ń tanra yín tẹ́ ẹ̀ tàwọn Ọlọ́run. Ǹjẹ́ àwọn kan yìí báyìí ńkọ́ tí a kà lára àwọn tọ́lọ́run fi dán wa wò láyé òun nìyẹn. Èsì kí ni àdánwò nísìn? Àdánwò arígbọ́n Ọlọ́run bá ń kọ́ ìfi máa ń dányàn wò ni. Ìfi máa ń ṣe kí ni? Ìfi máa ń dányàn wò. Ń gbé lágbájá ìjọ wa mẹ́ àníká wò ẹni. Lẹ́ẹ̀kan náà ẹ̀dá gbọ́dọ̀ mọ̀ pé kì í ṣe ìyà lópin ìgbà tó bá ti ń jẹ́ mùsùlùmí tó tọ́, kì í ṣe ìyà. Kọ́lọ́hun kí ó dákun kúrú tẹnì kọ̀ọ̀kan wa. Ẹni tí Ọlọ́run bá wá gbé àwọn nǹkan báyìí bá nínú nǹkan mẹ́rin tí wọ́n kà yìí, báwo ló yẹ kí ó ṣe? Ǹjẹ́ nǹkan mẹ́rin tí Ọlọ́run bá kà yìí báyìí sẹ́, ṣóhun nìkan ni ọ̀nà tọ́lọ́run máa ń gbà fi dányàn wò ni? Jàmá, ẹ má tẹ̀lé mi ká lọ. Àdánwò láti rí yẹn. Àdánwò ìtumọ̀ láti rí mú yẹn nínú àyà Qur'an tí a kà fúnra alẹ́ kan tẹ́lẹ̀. Lẹ́fún máa ní pé àdánwò nǹkan o, Ọlọ́run fi máa ń gbé ìwà sí èèyàn, ìfi máa ń gbé ìyẹ̀wò ni pé ǹjẹ́ mùsùlùmí ẹ̀ ǹjẹ́ ó wà ńbẹ̀ àbí kò sí ńbẹ̀? Ǹjẹ́ nínú ọkàn mi nìkan ni mo wà ńbẹ̀ àbí ẹlòmíì kún mi tó gbé pamọ́ fún? Ǹjẹ́ ó gbà mí gbogbo nǹkan pátápátá látòkè délẹ̀ kó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀, àṣẹ ọwọ́ èmi Ọlọ́run ló gbé wá. Ọlọ́run fi máa ń yẹ̀dá wò ni. Ọlọ́run sọ ní Al-Qur'an fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam bí ahasiba an-nas an yutraku an yaqulu amanna wa hum la yuftanun. Ṣé àwọn ọmọ èèyàn tó sọ pé àwọn gbọ́ Ọlọ́run bá gbọ́, ṣé wọ́n ń ronú ẹ̀mí wọn pé wọ́n ṣe sọ pé àwọn gbàgbọ́ náà bẹ́ẹ̀ á wàá fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ náà yóò máa lọ ni? Làlà, kò sí ohun tó jọ. Táà ní dánwò wò, wa hum la yuftanun, táà ní dánwò wò, ehe o, ìdánwò wáyé, ìdánwò ṣe kí ni yóò wáyé. Àwọn ta ni máa ń ṣẹlẹ̀ fún jù náà làwọn ẹni tó jẹ́ àwọn ẹni Ọlọ́run, àwọn tán ti Ọlọ́run san, tán dúró ti Ọlọ́run bá, tán fi tọ́lọ́run bá fi ṣe, wọ́n kírun lásìkò, èèyàn zaka kó nu owó, bó ṣe ń kírun tó iná àdánwò tán nú aṣọ ẹ̀, ọmọ kú sí, ìyàwó kú sí, gbogbo ẹ lọ bẹ́ẹ̀. Ẹ̀rí nǹkan ní ẹ wálẹ̀, ẹkún wa ń gèrè ẹkún, Ọlọ́run ló wà mẹ́. Ìyàn zaka, òun ní lọ sí hajj, àwọn ọmọ kí wá ìmọ̀ye tí ń sanwó oṣù fún, ọmọ kí wá ìmọ̀ye tí ń sanwó pé kí ni kan fi kẹ́kọ̀ọ́ kọ́ láyé wọn. Pẹ̀lú bẹ́ẹ̀ náà kọ́, Ọlọ́run ní kí wọ́n náà ṣe ni kò mọ̀ wálẹ̀. Ọlọ́run orí ẹ̀, ó mọ ohun tí ń ṣe, wọ́n fẹ́ wọ̀ ẹ́. Àyà, ẹ ká lọ báyìí. Ṣé àmì ìwò náà tá a ti rí nísìn àti àdánwò tá a ti rí, ṣé orí wa ló gbé bẹ̀rẹ̀ ni àbáwọn èèyàn kan ti ṣáájú wa nínú ẹ̀? Ẹ jẹ́ kí a gbé lérí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn tá lọ́lọ́run fi dánwò jù láyé, ẹni pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run mi ànábì, ó mi wò kọjá bí tí àwọn táwa gbé rí nǹkan dé tọ́lọ́run fátẹ́gùn sí wa ta ti ń pè ní nǹkan mi láyé. Ọlọ́run mi wá, ó mi kódà ó kọjá bẹ́ẹ̀, ó yẹ kí ló kọjá bẹ́ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo wọn tó pátá láyé, gbogbo wọn ló kú, àyàfi ọ̀kan oṣù ló kù, ọ̀yọ̀kan ló filẹ̀ láyé fi lọ. Wọn ni Fatima. Ọmọ mélòó ló kú sí ẹ? Àtọ́ ọkọ máa kú sí yàn, ṣùgbọ́n mélòó ló kú sí wọ tí gbogbo ayé wa bàjẹ́, odológun ọ̀sán gangan ó gbàjẹ́, ó gbóṣó nítorí ẹ̀. Ńgbà àwọn máa ń kú sí ẹ, ọwọ́ inú ẹgbẹ́ ṣẹ́gbẹ́ ni ó sọ pé kọ́mọ má kú mọ́ ni.
Ó wá ní àbíkú ń dà òun láàmú tó ń bá bí máa ń kú, bá bí máa ń kú. Ànábì wa Muhammad yẹn sallallahu alayhi wa sallam, Abu Dharr al-Ghifari, a ní bàbá yìí báyìí, àgbà náà àwọn sàhábà ni òun, tó bá bímọ kan báyìí ìmọ̀ ń lọ, bá bímọ kan báyìí ìmọ̀ ń lọ. Wọ́n á ní bàbá, ọ̀rọ̀ yìí báwo ló ṣe jẹ́ gan-an? Wọ́n á ní à, òun dúpẹ́ tọ́lọ́run bá ti ń kó wọn kó lọ́dọ̀ tòun nílé ayé tí ó tán, tí ń lọ tọ́jú wọn kalẹ̀ dè òun ní ọjọ́ tí àwọn ó lò tọ́jọ́ náà ò ní tán láéláé. Ẹ wo àmì ìgbàgbọ́, kọ́lọ́n kó ṣàwà náà bẹ́ẹ̀. Ǹjẹ́ àwọn ẹni Ọlọ́run ọba nìyẹn tọ́lọ́run tó mì wọ́n wò tán dúró sàn tí wọn kò lè rí ẹ̀. Ẹ̀yẹn Ànábì wa Muhammad àti Abu Dharr al-Ghifari. Ànábì Ayub alayhi salam, àmì wo kan àwọn ẹni Ọlọ́run ọba nìyẹn. Àmì wo Ọlọ́run ní kí owó ọwọ́ ẹ̀ kó tán, àwọn ọmọ lọ, Ọlọ́run tó wá gbé àìsàn, àrùn kó máa jẹrà, Ọlọ́run rán sí i. Pẹ̀lú bẹ́ẹ̀ náà kò kó lè rí gbólóhùn wò la ilaha illallah, eré ẹ̀ ló wà, kò filẹ̀. Ari kò filẹ̀ ló fi wá já sí pé eré ìwà sí yòówù tí wọ́n náà lè wà láyé, tó bá ti jẹ́ni tí ń sin lọ́hùn ọba bó ti yẹ ká sin lọ́hùn, tó ń yẹ gbogbo gbà ń pé ṣé òun ò ti kó lérí ẹ̀, ó sì wá yẹrẹ wò ń pé ǹjẹ́ òun kù lérí súnà ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní pé òun kù lérí ẹ̀, àmọ́ iná àdánwò yìí ò kó nínú ìgbésí ayé ẹ̀ dépò tí ẹ̀jẹ̀ ó fi tán ní ìkànnà. Gbà dájú wípé Ọlọ́run ọba mi ẹ̀ wò ni, ó fẹ́ wò ń pé ǹjọ́ wà ń bẹ̀ àbí ò sí ń bẹ̀, kó má bàa wá banú jẹ́ kó wá kó lérí ẹ̀ pé ehun tó ń wà lérí ẹ̀ yìí, kàkà tó fi máa tẹ̀síwájú támì wọ́n máa kàmì wò fóun sẹ́, kó ń kó fi Ìsìlámù lẹ̀, kó máa ṣe Ìsìlámù mọ́. Ọ̀pọ̀ èèyàn ló jáde kó ní Ìsìlámù, ló di kèfèrí lérí ọ̀rọ̀ gbé ọ̀nà yìí báyìí. Kódà ẹlòmíì di kèfèrí kò mọ̀ mí kèfèrí lòun, inú sàárè ni ó di wá mí kèfèrí ni mí níbi àdánwò. Ǹjẹ́ jàmá, ó yẹ ká mọ ìyàtọ̀ tí ń bẹ láàrin kíni àdánwò àti kíni ìbáwí Ọlọ́run. Ǹjẹ́ àdánwò ńkọ́ ẹ máa ń sọ̀kalẹ̀ fáwọn ẹni rere àtàwọn ẹni Ọlọ́run. Ǹjẹ́ ibi tá a dúró sí ni ẹ̀mú tó ń padà bọ̀. Fallahu ta'ala a'la wa a'lam wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, adúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A tún padà wá sí eré ètò wa lérí nǹkan tí a ń ṣàlàyé fúnra wa nípa ohun tí a mọ̀ sí àmì wò àti àdánwò àti ìyàtọ̀ tí ń bẹ àti ìbáwí Ọlọ́run, ìyàtọ̀ tí ń bẹ láàrin àwọn méjèèjì àti ọ̀nà tí a fẹ́ gbà gbé báwo ló yẹ ká ṣe kọ́lọ́run kúrò tẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ àwọn àpèjúwe mo fún yín yẹn nípa ọ̀rọ̀ àmì wò àti àdánwò àti ara àwọn ẹni tá a ti máa ń rí bó ṣe mọ́ lára ẹ̀ mo sọ yẹn pé kí ni máa wò ó gbogbo gbà tí àdánwò bá ń kà àdánwò ẹ̀, ìbànújẹ́ ń kún bànújẹ́ fún ẹnu gbèsè ayé ẹ̀, ara ọmọ ló gbé rí ni, ara ìyàwó, ara ọkọ, ara òbí, níbi iṣẹ́ tó gbé ṣiṣẹ́, gbogbo ohun tó ń ṣe kò tẹ́ ẹ lọ́rùn, kò dọ́gba fún ẹ, ṣùgbọ́n orí pé ìrun ẹ ó wà dáadáa, àwẹ̀ gbígbà ó wà dáadáa, zaka ò fi ṣeré, ò ń ṣàánú fáwọn èèyàn, pẹ̀lú bẹ́ẹ̀ náà kí náà ò kó ń bẹ̀. Mà dájúdájú pé Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀ tí ń ṣe ìdánwò fún ẹ pé ǹjẹ́ ó pàṣẹ mi nǹkan tí òun ṣe pẹ̀lú ẹ̀ yìí. Ẹlòmíín wà jára mọ́lẹ̀, yóò kọ́ kádàrá Ọlọ́run bá yóò kọ́ sílẹ̀, ó jára mọ́lẹ̀ bí kíni gbogbo gbà èmi náà ni lọ́tún lọ́sì mo ṣe kíní kan òun là ń kíní gbogbo gbà àrí kíní tí gbogbo àdánwò nǹkan mi nínú gbèsè ayé mi. Ẹ tani kọ́ lọ́run fi kàn tẹ́lẹ̀ rè Ǹjẹ́ ohun tó fẹ́ mọ̀ wò lára ẹni pé ǹjẹ́ mo kú mùsùlùmí ni mo kù ní mùmínì, ṣé mi ṣẹbọ, mi hùwà burúkú tọ́lọ́run bá tó bínú sí nípa pé ká sọ nípa tó ń forí balẹ̀ fún nǹkan mi lẹ́yìn Ọlọ́run, àpè nǹkan mi lẹ́yìn Ọlọ́run, ṣóhun ò ṣe? Gbogbo bá ti wà bẹ́ẹ̀ ló fà ẹ̀dá gbogbo ìgbà sọ́gbọ́dọ̀ máa yẹrẹ wọ́n pé eré ọwọ́ ò mo wà, ǹjẹ́ mo kú mùsùlùmí? Ọlọ́run kó kẹ́ni kọ̀ọ̀kan wa máa ṣe. Ǹjẹ́ àwọn àpèjúwe la fún wa yẹn lára Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam àti àwọn ẹni tí wọ́n jẹ́ ní eré tí wọ́n ti lọ láwọn ànábì Ọlọ́run bá mi àtàwọn sàhábà la fún wa níwọ̀n bá àsìkò tí ó wà nílẹ̀. Ọmọ ìyá mi má gbàgbé ń pé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam bí wọ́n ń pa gan. Tó o bá sọ pé bí ń pa òun, rántí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam bí ń pa gan. Ọmọ ìyá mi tó jẹ́ mùsùlùmí tó jẹ́ mùmínì, kọ́lọ́n kó dúró tiẹ̀ nìkan kan wa, Ọlọ́run ò ní fi wá lẹ̀. Ìyẹn lọ nípa pé àmì wo àti àdánwò, àwọn ìyàtọ̀ kéékèèké tó wá kún tí ó fi yé. Ṣe rí àmì wo àti àdánwò sẹ́, ayé ló ń gbé mọ́, ayé ló gbé mọ́ fáwọn ẹni tó jẹ́ mùmìní àti mùsùlùmí, ayé ló gbé mọ́. Ṣùgbọ́n alkiyama wọn ní rí nǹkan bẹ́ẹ̀. Wọ́n ní ṣe kí ni? Wọ́n ní rí nǹkan kan bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìbáwí àti ìyà òun máa bẹ láyé, yóò sì máa bẹ ní sàárè, bákan náà yóò máa wà ní alkiyama. Ẹgbọ́n bẹ̀rẹ̀ yìí dáadáa o, wọ́n fẹ́ wọnú odi ìbáwí Ọlọ́run ọba nìyẹn o. Àmì wò gbọ́lọ́run fẹ́ mi ẹ́ wò, gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí sàn, ìsọ ológun, ìsọ àfáà tí ń ṣe jálàbí, tí ń gún nǹkan, tí ń gbọ́, tí ń gbọ́tsẹ̀ tajà fáwọn èèyàn o, tóun náà ń ṣe fi wẹ̀kọ́ o, àbí òun tsọ̀tsẹ̀ mọ́ darí kan, òun kọ́ mò ń sọ o. Ẹni tó dúró sàn án, ó dúró sàn án, ọmọ Ọlọ́run ọba ní Ọlọ́run, ọmọ súnà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó mọ súnà, ó sì tẹ̀lé Quran, ó ha ń kan gbogbo gbà. Pẹ̀lú bẹ́ẹ̀ náà ńkọ́, Ọlọ́run bá ń ju iná àdánwò sínú ìgbésí ayé fún àwọn ọmọ ń sọ̀rọ̀ bá wí o. Ǹjẹ́ gbogbo ohun tí ń kàn wọ́n yẹn ńkọ́, ayé ló gbé mọ́, kò dé sàárè fún wọn. Bákan náà ńkọ́, kò dé gbangba alkiyama. Ṣùgbọ́n ìbáwí Ọlọ́run ọba ńkọ́ yóò máa bẹ láyé, yóò máa bẹ ní kọ̀kọ̀ sàárè, yóò máa bẹ ní gbangba alkiyama. Lára àwọn ìyàtọ̀ tí ó wà nínú ẹ̀ òun nìyẹn, ká ń bẹ̀yẹn dání. Ẹni tọ́lọ́run wá ju iná àdánwò sínú ìgbésí ayé fún tó jẹ́ mùmìnì, báwo ló ṣe yẹ kó wà? Èrí ìrísí wo ló yẹ ká rí? Báwo ni ìsọ̀rọ̀ sí ẹ láti jẹ́ sí ọba tí ó dá? Ẹ̀rí pé àti mo kà lẹ́ẹ̀kan ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀, Ọlọ́run lọ tún ní wabashiri as-sabirin, wabashiri as-sabirin. Ọlọ́run ní àwọn ẹni tí wọ́n ṣe sùúrù, tán ṣe sùúrù tí wọ́n gbà, Ọlọ́run ní ẹ fún wọn ní ìró ìdùnnú. Ní kíni ìró ìdùnnú? Àwọn ta ni alladhina idha asabatuhum musibatun, àwọn ẹni tó já sí pé bó ti lè wù kí àmì wà àdánwò kó bọ́lẹ̀ sún ní ìgbésí ayé wọn, ó kéré ni o, ó pọ̀ ni o, fi débi wípé kí ẹ̀gún kó gún wọn lẹ́sẹ̀, kán fi ẹsẹ̀ fi gbá nǹkan. Kí ló máa ń sọ? Inna lillahi wa inna ilayhi raji'un. Nígbà ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba ló ní wá, Ọlọ́run ṣe kí ni ló ní wá, lọ́lọ́run la kó kọ́, Ọlọ́run ọba ló ní wá, ihun tó bá wù ló lè fi wá fi ṣe. Dájúdájú ọ̀dọ̀ Ọlọ́run ọba náà láṣẹ́rí padà sí. Gbólóhùn wa nìyẹn, al-istirja, ohun táwọn máa ń sọ nìní. Wáyé méjì, tèmi bàjẹ́ o, tèmi ta o, ẹ gbà mí o, bolo bá ló ṣe jẹ́ o, yóò káwọ́ sí rí ní ọmọ káàkiri tí ó sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ìbò sí ni ládùúgbò, gbogbo ayé ó máa ń pè nǹkan ṣe, tí sì ń pè ní mùsùlùmí mùmìnì, tí Tí ó sì gbọ́dọ̀ níbẹ̀. Ǹjẹ́ bó ti yẹ ká wà, òun ni ká wà lẹ́ni tí ó ṣe sùúrù, tí ó gba ohun tọ́lọ́run ọba tó gbé ránṣẹ́ ẹ̀ṣẹ́, yóò gbà wọlé tọkàntọkàn taratara, kò ní jára mọ́lẹ̀, nítorí pé ìjára mọ́lẹ̀ náà tẹ́lẹ̀ rí náà sẹ́, ehun tí ń ṣe yẹn kò gbé kó, kò lè gbé kó, gbé jára mọ́lẹ̀ ń banújẹ́ kò lè gbé kó. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, sùúrù ló kàn mí kò na ọ̀pá ẹ̀ sí, kọ́mọ wá retí òrí Ọlọ́run. Èyí nìyá àkọ́kọ́. Ẹlẹ́kejì, ó ní láti wà lẹ́ni tí ó yọnu sí ohun tọ́lọ́run tó gbé afọ́ ẹ pé lágbájágbà. Èyí yóò máa tọ́ka sí pé ó ń ro èrò rere ọba tó dẹ́ ń pọ́lọ́run bó lè ṣìkà fún ẹnìyẹn, nítorí pé Ọlọ́run bá wọn ní kàkan ṣe fún ẹ, kí lọ́lọ́run fẹ́ fi ṣe? Ma yaf'al bi adhabikum in shakartum, Ọlọ́run fẹ́ fi ṣe nǹkan kan. Kọ́lọ́run wa lóun fẹ́ jẹ́ ń yà fún kíni wọ́n mú mi ní ẹ̀rí kìí ṣe yà, Ọlọ́run fi ń mi ẹ́ wò ni. Kí ló yẹ kó ṣe? Àrídọ̀ bi qada'illahi wa qadarihi. Ọ̀nà láti yọnu sí ohun tí Ọlọ́run ọba tí ó gbé fi kàn ẹ́ pé lágbájá gbà ságbólé yín, gbà sínú owó ẹ, gbà sínú àwọn ọmọ tó bí, gbà lára ìyàwó ẹ, gbogbo ará àdúgbò gbà lára wọn. A gbọ́dọ̀ yọnu sí nínú àwọn ìṣètà láti rí lára ẹni tí Ọlọ́run tó gbé àdánwò sínú ìgbésí ayé fún òun nìyẹn. Bákan náà nínú tí ẹ ká lọ́dọ̀ ẹ̀, òun ní pé kó ń tọ̀ òun kó tara ṣàṣà, kó má dúró, kó wà lẹ́ni tí ó máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run bá tí ó gbé da, nítorí pé ìtọrọ àforíjì ńkọ́, òun ni ó máa jẹ́ kí ládàá ohun tó ṣe yẹn ó máa lé sí wájú. Ìládàá sùúrù tó ṣe yẹn sẹ́ yóò máa lé síwájú. Bákan náà nínú tó yẹ kó ń tọ̀ ń kó ṣe, kó wà lẹ́ni tí wọ́n máa lẹ́nu ẹ̀kí ni AlhamduliLlahi ala kulli hal. Gbólóhùn yẹn kó pọ̀ gan. Ìrọ̀lọ́ mo dúpẹ́ fún ẹ eré wàásí tí mo wà yìí àti gbogbo ìwàsí látòkè délẹ̀. Ọ̀n tọ̀hún láti mọ sọ léyìí tí ó mọ mú àmì pé léyìí ńkọ́ ó dá Ọlọ́run bá mọ̀ tààrà, ó sì mọ̀ ń pọ́ Ọlọ́run bó lè ṣe aburú pọ̀ pẹ̀lú tòun. Nínú tó yẹ kí ó ṣe. Bákan náà, irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ ńkọ́, ó yẹ kó gbìyànjú kó sá eré lọ jókòó, kó gbé alukur'an èyí tí Ọlọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kó bẹ̀rẹ̀ sí ní kà, kó máa kà á pẹ̀lú ìfarabalẹ̀, lẹ́ni tí ó máa ronú sí pé kí ni ohun tí Qur'an náà ń sọ gan-an, lẹ́ni tí ó gbére ẹ̀ sípò pé Ọlọ́run bá ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣẹ̀rí bẹ́ẹ̀ kọ́, yóò rí àǹfààní pípọ̀ àti ìrọ̀lẹ́mìí tútù ọkàn nípa ohun tọ́lọ́run gbé wá baṣẹ́, yóò rí inú ẹ̀ lẹ́ẹ̀kan náà. Ọkàn náà bẹ̀rẹ̀ sí ní balẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Tọ́lọ́run kó ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn fún ẹnì kọ̀ọ̀kan wa. Irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀, nínú tó yẹ kó ṣe láyé, òun náà ni pé kó gbìyànjú láti máa ní ìtẹ̀síwájú níbi ìtẹ̀lé àṣẹ Ọlọ́run ọba, ń pé àwọn èwo ló kù tóun ò tí ṣe tó yẹ kóun ṣe, nítorí pé orí Ọlọ́run ni. Àdánwò bá dé sínú ìgbésí ayé, orí Ọlọ́run ni o, àgbádùn ẹ̀ ní kọlọ́mọ́jú ìṣẹ̀lẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa. Orí Ọlọ́run ọba ni, nítorí pé lẹ́yìn ẹ̀ṣẹ̀ orí ló fẹ́ mọ tẹ̀lé. Ṣùgbọ́n ara ẹ̀dá ó kọ̀, ẹ̀dá ara ò gbá wọlé láfi máa ń jára mọ́lẹ̀. Ìjára mọ́lẹ̀ yìí báyìí ṣe kò sì ní nǹkan rí ṣe pẹ̀lú wa. Kọ́lọ́run kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ onítọ̀hún kọ́ yóò gún ní mọ́ Al-Qur'an nkíkà, kódà kó já sí pé ó tẹ̀ wá mọ sóra kan tó gùn pípọ̀ ní Al-Qur'an àbí èyí tó pọ̀ ní Al-Qur'an, kó jẹ́ mi Fatiha nìkan ni ó máa kà, máa kà, kò máa ronú wọn pé kí nìkan tí Fatiha gan sọ àbí kí nìkan tọ́lọ́run bá sọ gan ní Fatiha. Máa kàlákà tún kà lẹ́ni tí ó farabalẹ̀ tọpọlọ ó wà mẹ́, gbogbo iná tí ń jó ẹsẹ̀ yóò mọ̀ tutù díẹ̀ díẹ̀. Ọlọ́run àni eléyìí báyìí, eléyìí ò kàn tó fẹ́ ṣẹlẹ̀ o.
Ọlọ́run máa wá ń bọ̀m̀bà díẹ̀, yóò tún máa jẹ́ kó máa lágbára sí i. Ìgbàgbọ́ náà bó ṣe lágbára sí sẹ́, bẹ́ẹ̀ lọ́run ni kó máa lágbára sí i. Afẹ́ kàn sẹ́, afẹ́ kàn ká gíbi náà lọ́hùn lọ́hùn lọ́hùn. Ọlọ́run dẹ́lọ́ mi ò dí mi pé mílíọ̀dẹ́ ni o, owó náà mọ̀ sọ̀kalẹ̀, ó sì mọ̀ kí sùúrù. Bẹ́ẹ̀ àsìkò tí nǹkan náà tó náà ń dàrú sẹ́, ìgbà yẹn gan làwọn ẹni tí wọ́n mọ nǹkan tọrọ ọmọdé tí wọ́n bùkátà. Ebi ni bí kò burú díẹ̀ kan tó kù yìí náà á máa ṣe inú ẹ̀, yóò gbé fọ́tún gbé fósì, Ọlọ́run tó mọ dáná náà bò, owó náà wọ́n wálẹ̀ kò ní lókè. Yóò sì máa rí pé ha ẹni tí yàn bá ná owó, wa ma anfaqtum min shay'in fahuwa yukhlifuhu, Ọlọ́run máa fi nǹkan mi fi rọ́pò ni, èmi ò máa rí léyìí. Ṣètọ́nù Ọlọ́run má jẹ́ orí wa jẹ lérè o. Ṣètọ́nù wa ní irọ́ ló pa, wọ́n ń tàn ẹ́ ni, owó rẹ̀ ó tàn án, sàrà tó ń ṣe fi kùn yín báyìí ò lè rérè kan jẹ́ ń bẹ́ẹ̀, dáwọ́ dúró, kó dájú, gbégbó dájú, gbégbé sórí, jẹ́ kójú ẹ̀ kó fa omi, ò lejú, ẹni tí ò kan tó fẹ́ ṣẹlẹ̀ ní wọ́n lówó láyé o, èṣù gbé wá bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn táwọn yìí nǹkan yóò kọ́ ni irọ́ kò sí, Ọlọ́run ọba kì í sọ kó má ṣe kíni, kó má ṣe. Hadith tó máa wá sínú ọpọlọ ẹgbẹ́ kí Ànábì ní ojúmọ́ kọ̀ọ̀kan àwọn màláìkà méjì kan máa ń jáde tí wọ́n máa ń tọrọ ń pé gbogbo ẹni tó bá ná nǹkan lónìí, ànábọ̀ kó máa jẹ́ títí ẹ̀. Tí èkó àtú ànábọ̀ náà kò sí ni, èṣù gbé wá bẹ̀ fún. Ṣùgbọ́n àwọn táwọn nǹkan wọ́n dúró ní gbàdí. Nǹkan ń ṣe wọ ebi àbí wọ ọ̀rọ̀ òfin rẹ̀ ògùn fi ṣe nǹkan tí ó yá gbà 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 nínú ṣẹ́ńgì tó kù náà. Owó yẹn wà kú bóyá pọ̀ nǹkan àbápò kan ní wà kú nínú mílíà. Ọlọ́run wà ní pé eléyìí dúró tán ni o. Ọlọ́run lè mọ̀ àpò náà kó gbà lọ́dọ̀ ẹ̀. Tó bá gbà tán, yóò wà ní kóhun náà kó rìnrìn ebi fúnjọ́ mélòó kan náà. Ìrìn ebi mọ́tò ti tán, ó ti ta lé, ti ta lẹ̀ gbogbo. Ó wá padà sí ẹsẹ̀ àìní rárá, ó padà síbẹ̀. Kọ́lọ́n fẹ́ fi mí wò tán. Yóò wá dúró. Kọ́dà kò ní kọ̀ gbé kóhun bí ẹni tí ò tóhun láwọn ọmọ táwọn ti kọ́ lánàá kan gbé láwájá fi sẹ́mi ránṣẹ́ sí mi. Ọlọ́run wá ní owó tó tọrọ yẹn sẹ́, ẹni tẹ́ tọ́pọ̀ lówó yín tó di ohun tó dà, gbólóhùn burúkú ní òfin ránṣẹ́ sí ẹ pé aláyẹ wọn tó pè mọ́ láyé àti láyé tálẹ́ńtọ́ ọlọ́dọ̀ ẹ̀, ó sì wàhálà sí lérí kó lè bá fi jẹ́yàn láyé náà. Ọlọ́run fi mì ẹ̀ wò ni. Ọlọ́run wá dé tán tó eléyìí, ẹ̀mí ẹ̀ ó dúró tán. Ọ̀rọ̀ kùn ló sọ, ọ̀rọ̀ tó bá sọ yóò sì bí yàláyà owó, àyìnmáyé owó padà sínú àpò ẹ̀ padà bọ́lá ṣe ṣe fún ànábì Ayub. Wa Ayuba idh nada rabbahu anni massani ad-durr wa anta arhamur rahimin. Ìgbà tó sọ báyìí sẹ́, Ọlọ́run ní gbogbo nǹkan ní ẹ̀ pátá á dá padà fún. Ọlọ́run wa ní ìwọ náà ọ̀ṣẹ̀tán wáyìí, gbogbo ohun tó ní pátá tẹ́lẹ̀ tá gbà lọ́dọ̀ ẹ̀ á dá padà fún ẹ, àti wá ṣe ìlọ́po sí díẹ̀, yóò máa jẹ́ ìbẹ̀rẹ̀ kẹ́ ní ìkẹ́ tí ó máa ṣàn títí ó fi kó láyé náà. Ọlọ́rin inú kẹ́ bẹ́ẹ̀ títí fi wọnú sáré. Jàmáà kò rọrùn. Ó lé ẹni tí ò bá dúró sàn án kó lè kú níbi ìgbàgbọ́. Yóò ní wọn ṣe Islam mọ́ ni o. Ká tó wá náà tán polówó ọjà tó wá dé ń gbé wá bá kú làkú wo á ṣe ẹbọ ní ká tó di mùsùlùmí. Ìjọ kan kùn lọ́fi dúró sí di oṣù wájú ṣàkóso kí nìkan wọ́n ti bùṣe. Ìyẹn kọ́ òun dúró tán ni. Irú àwọn eléyìí ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ̀rọ̀ mi kí ni ajaban li amril mu'min inna amrahu kullahu khair wa laysa dhalika illa lil mu'min. Ń gbóhùn ṣe mọ̀ gan nípa ọ̀rọ̀ mùmíní, ó ṣe òun lè mọ̀ gan, òun sì lè mọ̀ lóòótọ́. Ọba rí ohun tó dọ́gba fún láyé tí inú ẹ̀ dùn sí, inú dùn títí. Tó bá rí elékejì náà sẹ́ inú tó dùn, ìyẹn ní ìbànújẹ́. Ìyẹn kó ṣìyàn lè mọ̀ ni. Ǹjẹ́ tó bá dé bẹ́ẹ̀, dákun ọmọ ìyá mi, padà sínú Al-Qur'an àtọ̀rọ̀ Ànábì wa Muhammad. Ṣe ń gbọ́dọ̀ Ànábì là ń kà nísìn? Ọ̀rọ̀ yìí tá ń kà bí ẹ̀ bá wọnú àdánwò bẹ́ẹ̀ tó bá karúfẹ́ nǹkan bẹ́ẹ̀, ǹjẹ́ náà ní dùn? Ń gbé nǹkan kan wà nílẹ̀ fún un. Àbí Al-Qur'an dá kalẹ̀ kan tẹ́lẹ̀ rí, wa Bashir Sabirin, ǹjẹ́ náà ní dùn? Gbàtí wọn nàbẹ̀ náà ti ń ṣe sùúrù, yóò tẹ̀síwájú lérí ẹ̀. Bí innama yuwaffa as-sabiruna ajrahum bighayri hisab. Gbogbo àyà yẹn ń kà ń gbé díẹ̀ kọjá, ń repetí ẹ̀, ń tún kà kàtúnkà. Ẹni pé yóò máa jẹ́ ìrọ̀lẹ́ mi fún nípa àwọn tó wà nù ẹ̀. Kọ́lọ́hun kó dákun kó dúró tẹnu kọ̀ọ̀kan wa, kó má fi wálẹ̀ báyìí.
Kó má jẹ́ kí Ìsìláàmù kó dàrú mọ́ wa lọ́wọ́. Ọláàánú Ọlọ́run àti àìpé méjì rẹ̀. Kí náà wọ́n ń pè ní ìyà Ọlọ́run? Ìbáwí Ọlọ́run òun ni. Ìbáwí Ọlọ́run ọba sẹ́ ì máa ń jẹ́ ẹ̀san lórí ìwà ibi ìṣe Ọlọ́run tí yẹn bá ṣe. Ṣùgbọ́n àmì wọn ń kọ́, ìṣe Ọlọ́run ọba kan ò ní ṣe kíni, kò ní ṣáájú. Ó sì lè wáyé ńgbà mí pé ìṣe Ọlọ́run kó ṣáájú, tọ́lọ́run gbogbo tọ́lọ́run fi ń kan sẹ́ kì í ṣe ìbẹ̀rẹ̀ Ọlọ́run lọ, èèyàn wà ń bẹ̀, Ọlọ́run kan fẹ́ dán o pẹ̀lú ohun tọ́lọ́run gbé sínú gbèsè ayé tó jẹ́ mú mi ní ẹkún bẹ̀ wá. Ṣùgbọ́n ìbáwí Ọlọ́run bá ń kọ́, òun mọ́ lọ tààrà níbi pé kíni, lágbájá ọmọ lágbájá ń ṣe ṣìnà, a sì ń sọ pé ṣìnà máa ń jogún òṣì fún yàn. Ó wá ṣe títí Ọlọ́run wá gbóṣì ránṣẹ́ sí nísìnyí. Márùn-ún pọ́lọ́wọ́n bá ń ṣèdánwò fún ẹ o. Gbàgbọ́ lẹ́ẹ̀kan náà pé ṣìnà tó ń ṣe ń kọ́, òun ni sábàbí tí owó fi fẹ́rẹ̀ lọ́dọ̀ ẹ̀ tó fi rówó náà mọ́. Kí ló yẹ kó ṣe sí i? Tó bá síwájú Ọlọ́run ọba, kó tọrọ àforíjì, kó wá bẹ Ọlọ́run kọ́lọ́run kó dá orí náà kó dá padà fún ẹ. Wọ́n ti yé nísìn, kọ́lọ́run ṣe kí ni kó dá padà fún ẹ. Bó ti yẹ kí yẹn wà nìyẹn. Ǹjẹ́ ìbáwí Ọlọ́run òun ni kí yẹn ṣẹ̀ṣẹ̀ kan ṣáájú kọ́lọ́run wá fi ìyà rẹ̀ fi ránṣẹ́. Ọlọ́run ní gbogbo ẹni tó jẹ́ ọ̀ṣẹ̀bọ láyé, abòrìṣà, òun ò ní forí ẹ̀ṣẹ̀ jì wọ́n láyé àti láyé àfi kan tó bá kó ní nǹkan tí wọ́n ṣe. Wọ́n sì wọná gbére lálùkìyàmà, ìyà sàárè yóò sì tọ́ sí wọn. Ìyà kíni? Sàárè yóò tọ́ sí wọn. Wọn ní rádùn mẹ́ sábà ìhun tí wọ́n ṣe. Ẹni tí ń ṣẹbọ, tí ń bọ òrìṣà, Ọlọ́run ló báyọ̀ fún láyé pé kí ó jẹ́ ní yẹpẹrẹ èèyàn lásán. Ẹni tọ́lọ́run bá bínú sí, Ọlọ́run wá ṣe owó tó bá ní àtàwọn ọmọ tó bí, Ọlọ́run ṣe ní ẹ̀dẹ fún sábàbí ìyà fún. Ọlọ́run wala tu'jibuka amwaluhum wala auladuhum innama yuridu Allah liyu'adhibahum biha fid dunya wal akhirah. Ọlọ́run ní eré Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn kèfèrí owó tí wọ́n ní àtàwọn ọmọ tí wọ́n bí má jẹ́ ojú ẹ lójú o, má jẹ́ oṣù ẹ lè mọ̀. Ọlọ́run ní owó tí wọ́n kó jọ, àní kí wọ́n kó jọ, ọmọ tí wọ́n bí, àní kí wọ́n bí, nítorí nǹkan kankan, liyu'adhibahum biha fi dunya wal akhirah. Kọ́lọ́run lè bá fi àwọn nǹkan yìí fi jẹ wọ́n níyà láyé tí dálkìyàmà ni. Ǹjẹ́ kèfèrí kò láyé eré kan lọ́dọ̀ Ọlọ́run láyé, gbogbo ohun tó bá kàn kọ́ ìyà ni, kì í ṣàdánwò. Bẹ́ẹ̀ ni làwọn mùnáfìkì wọ́n fi ojú kan fi bá àwọn mùsùlùmí ṣe, ojú kejì wọ́n fi ń bá wọn kèfèrí ṣe. Gbogbo ohun tó bá dé sí wọn pátá láyé ní àmì wò, dájúdájú ìyà Ọlọ́run ọba ni. Ọlọ́run fi dán wọn wò pé ṣé gbàgbọ́ wà bí kò sí mbẹ̀ là. Bákan náà, ìyẹpẹrẹ ó máa jẹ́ titi wọn láyé ní kọ̀kọ̀ sáré gbàgbà kìyàmọ̀ tó ń pọ̀ ta Ọlọ́run ọba ni wọ́n. Ìyẹn tó jẹ́ ọ̀ṣẹ̀bọ̀, tó jẹ́ kí ni ọ̀ṣẹ̀bọ̀. Òun lásán tẹ́lẹ̀ rí, aṣọ ti ṣìnà tẹ́lẹ̀ rí, ohun tí wọ́n tẹ̀ ń ṣìnà yọ lásọ yẹn. Má ṣe kí ni, ẹ máa ń kó gbogbo ohun tó jẹ́ ọ̀rọ̀ máa ń kókó lára èèyàn, ẹ sì máa ń ba àwọ̀ ọmọ èèyàn jẹ́. Ọtí ẹni sì máa ṣe kí ni, máa ń ba àwọ̀ ọmọ èèyàn máa ń bàjẹ́ ìyẹn ṣìnà. Àwa sọ̀rọ̀ kí ni ẹbọ ṣíṣe, àrà tó ń máa ń dánú gbèsè ayé èèyàn. Bákan náà, kí a jẹ́ni tí yóò máa pa irọ́, Irọ́ pípa bọ́lọ́run bá dé sínú ìgbésí ayé yẹn kọ́, gbogbo ayé pátá ní ó yẹpẹrẹ mi léyìí, kò sí yẹn kan mẹ́ o, mọ̀lúwàbí kankan sí mẹ́, má ní confiance o. Gbólóhùn yẹn tí wọ́n sọ ń kọ́, ìbáwí ìyà ni ó mọ̀ jẹ́ níjọ́ tó bá gbọ́, inú mọ̀ wá bàjẹ́. Wọn náà àdánwò Ọlọ́run bá ní Ọlọ́run fi dán mi wò, ṣé ìgbàgbọ́ náà wà ń bẹ̀ ní ehe o. Ìdánwò kúrẹ́ lẹ́yìn ìbáwí iṣẹ́ tó ń ṣe òun nìyẹn. Gbogbo tí bá ń purọ́ láyé ńkọ́, Ọlọ́run ní fọ̀nà fi mọ́ nítọ̀hún. Bákan náà, irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ ńkọ́, wọ́n ti ń gbé ẹsẹ̀ lé ọ̀nà tí wọ́n gbà fi wọná Ọlọ́run ọba. Ìtàn bí sọ pé kí ni? Iyyakum wal kadhib. Ànábì ní ẹ sára pátápátá fún tí a mọ̀ sí irọ́. Fa innal kadhiba yahdi ilal fujur. Nítorí pé irọ́ èyí tó kéré àti èyí tó tóbi, ọ̀nà tí ó fi mẹ́ni bí kíni máa hùwà ìbàjẹ́ láyé. Ó máa wá gbára lé irọ́ pé tó ń bá ti hùwà ìbàjẹ́ náà nǹkan, òun purọ́ fún wọn ni, bá ti purọ́ fún wọn, gbogbo dàrú. Wọn ni wọ́n náà gbà, wọ́n sọ lọ nìyẹn. Fa innal fujura yahdi ilan nar. Àwọn ìwà ìbàjẹ́ tó wá ń kó sábẹ́ tó ń gbé irọ́ fi bò mọ́lẹ̀ yìí báyìí ńkọ́, òun ló sún ẹ gẹ̀rẹ́gẹ̀rẹ́ fi wọnú náà Ọlọ́run lálùkìyàmá. Lábẹ́ bẹ́ẹ̀ ńkọ́, tọ́lọ́run bá wá dé fún ẹ láyé tó wá dẹni tó mọ̀nà mọ́, ọ̀rọ̀ Ìsìlámù yí ẹ mọ́, kó dà títa rírẹ̀ kó dàrú gbogbo ẹ gbójú òrí kan rí nǹkan kan mọ́, tó wá wo rẹ wípé òun pa irọ́, tètè jáwọ́ kó nù jẹ́ wípé irọ́ yẹn ńkọ́, ìbáwí ẹ̀ lọ́lọ́run lò fóun láyé, kóun tètè jáwọ́ kí tàlùkìyàmọ̀ kó má bàa tọ́ sóhun. Kí Ọlọ́run bá lè kí ọlá kó dákun kó tọ́ ẹnì kọ̀ọ̀kan wá ṣe. Irọ́ pípa òun nìyẹn. Òfófó ṣíṣe, òfófó ṣíṣe pẹ̀lú àníyàn pọ̀ fẹ́ dàárín àwọn èèyàn méjì tó dáadáa tọ́dún dáadáa, fẹ́ dàárín wọn rú, mọ́ṣíwà ọ̀dọ́gba fún ẹ. Ó fẹ́ dàárín ọkọ àtìyàwó rú, mọ́ṣíwà ọ̀dọ́gba fún ẹ. Ó wá ń gbé tẹ́lẹ̀ ìbáyìí ńkọ́, ò ń sọ fún tọ̀hún láì dáa, kán lè bá fi kórè ara ara wọn, kán lè bá fi yà. Aburú ni o. Tọ́lọ́run bá dé fún ẹ, kì í ṣe àdánwò, kì í ṣe àmì wò, ìbáwí Ọlọ́run ọba ni. Kí ni àwọn ìbáwí ẹ̀ tó bá wá dẹnu sí ká ní pé gbogbo ayé ń fẹnu gún lára, wọ́n ti ń bọ̀ sọ ló ẹ tètè dákẹ́ dákẹ́, bá ní báyìí ní gbogbo ẹ̀ ló kà á gbé fún Ọlọ́run. Hey, màá ń gbé Ọlọ́run ti dé báyìí dé sínú gbèsè ayé ẹ̀. Má sọ ń gbọ́ Ọlọ́run dé àmì wò ní kọ́ òjò tó bá wá gbọ́n gbà yẹn sọ̀rọ̀ bẹ́ẹ̀, àmì wò kọ́ ò. Ìbáwí Ọlọ́run ọba ni, ìyà Ọlọ́run ọba ni. Má gbàgbé tó bá tẹ̀síwájú lérí ẹ̀, tó bá dàlù kìyàmọ̀ nǹkan, Ànábì ní kẹ́ntì bá ṣòfófó nǹkan kò ní wọ aljanna. La yadkhulul jannata an-nammam, kò ní wọ aljanna. Kò ní ṣe kí ni, kò ní wọ aljanna. Kọ́lọ́n kó dó tẹnì kọ̀ọ̀kan wa. Ìwọ kan jẹ́ mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wáyé ní ti ń ta igbó káàkiri, igbó arúgbó amúgbó àfigbó ṣọlá. Tó wáyé ní ti ń gbé gbó ńkọ́, òfin yà àwọn ọmọ ọlọ́mọ ní wèrè. Àwọn ọmọ tiẹ̀ náà wà dẹni tó pọ̀ lóhùn sí mi báyìí máa ń pé kí ni báyìí Ọlọ́run kì í ṣe àmì wò. Tó jama, ọ̀nà tá a lè gbà tí a fi ka gbogbo eléyìí kólẹ̀ níbi kí ni àforíjì ní kó pọ̀ fún wa, ká jáwọ́ ní gbogbo nǹkan náà pátápátá tó délẹ̀, kọ́lọ́run bá fi ṣèkẹ́ mo fi nǹkan. Ǹjẹ́ ìyàtọ̀ tó wà láàrin àmì wò àti ìbáwí Ọlọ́run ọba níwọ̀nba òun ni àtàwọn àpèjú tá a mú wá, kọ́lọ́n kó ló tiẹ̀ nìkọ̀ọ̀kan wa. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله.